Ẹni tí ò tó òun ló wá ń ṣe ojúṣe òun.
No man would just naturally accept another man touching their wife.
Ṣé nǹkan ọmọkùnrin yẹn dẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe yẹ?
Ìwọ̀nba tọkọ èèyàn bá ti ń ṣe, kíyàn máa manage ẹ̀.
Because you married me for one year, you are not touching me.
Ó tún wá jókòó, dírẹ́fà ló lọ ń dó.
Nobody is a saint now.
Kì í ṣe rice and beans.
Decisions are as a result of our thoughts. Our thoughts are also a result of our feelings. Our feelings, however, are also a result of our experiences and the actions that take place around us. The show is Stories and Storms, and this is where we collect stories, share them, and try to quell the storms in them. Let's get into today's story. This is a message from a woman. Let us call her Madam Dove. Madam Dove says her husband, let me read it. "My husband is an amazing man, but he ignored my sexual desires for a whole year. He was always absent and non responsive when I tried to bring up this issue. One thing led to another. I had a night of passion with the driver he employed for me. This continued until a fateful day. My husband is the kind of person who is very detailed. He likes routines and is very courteous. He would call when coming home, and he would even knock on the door before coming into the room. But on this fateful day, he did not. Lo and behold, he caught us in the act. To my surprise, he calmly left the room. When I came out, he acted to me as if he had just saw me and greeted me as usual. Till today, he hasn't said anything about this incident. I am horrified to say the least, 'cause ever since then, he now stays home and attends to my needs as he should. But I am scared. Why wouldn't he say anything to me about it or even lash out at me? I've considered leaving his house. I don't even know what to think. Please advise me." Oh my God. This is a very interesting but sensitive and tricky situation. I'm wondering how it all played out. And I wonder the thoughts going on in both their minds. 'Cause why wouldn't he react to it? Why wouldn't he say anything? And maybe, just maybe, he has realized that his absence was the reason for his wife's mistake. Or he's just biding his time to do something that we wouldn't like. And how and why did this woman think that the next step is to get intimate with the driver? I really cannot process all these thoughts alone. Let's get into the street and hear what people have to say about the situation. We'll be back.
Kò nídìí kó sá. Reason ni pé ohun tí ò súnmọ́ tó fi sílẹ̀ like a year, ó ní reason. Ó lè fẹ́ fi wo bí mind ẹ̀ ṣe rí, ó lè fẹ́ fi mọ irú èèyàn tó fẹ́. Along the line, bó ṣe dẹ̀ ṣe rí pé in a year, torí pé kò ṣe síta, ó lè rò pé bóyá ìfẹ́ ṣèrànù yẹn kò ṣe síta, ó ṣe sílé. Ẹ mọ̀, like obìnrin mi báyìí tó bá ní irú bí kíní ẹ̀ ṣe ṣẹlẹ̀, ó lè máa ṣe síta kó máa wọlé ní time tó wù bọ́. Ó wò pé jẹ́ kó ń ṣe sílé. Ìṣòfà bóyá ṣe sílé yẹn, tọkọ ẹ̀ dẹ̀ mọ̀, tọkọ ẹ̀ ò sọ̀rọ̀, jẹ́ pé àtìgbà yẹn náà, bóyá ṣe yẹn tó rí yẹn, ó lè jẹ́ pé ọkọ yẹn ro ní ìrònú pé á ẹni yìí, pé nǹkan tó ń dẹ̀ rò pé òun kọ́ lòun ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀. Definitely ẹni yìí dẹ̀ fẹ́ràn òun. So ó lè fà á kó ronú nípa pé ẹni tí ò tó òun. Ẹ mọ̀, like for example báyìí, ẹ wò báyìí, ẹ wò driver sí ọ̀gá. So ó lè fà á kó wá wò pé ẹni tí ò tó òun ló wá ń ṣe ojúṣe òun. Ó lè jẹ́ kó jókòó kó ronú pé ó normal kóun padà kóun máa ṣe ojúṣe òun bó ṣe yẹ kóun ṣe. My advice fún ìyàwó rẹ̀ pé kó kàn stop kíní yẹn, so far tí ọkọ ẹ ti ń ṣe normal, kó stop gbogbo àwọn nǹkan yẹn, kó má ṣe mọ́.
No man would just naturally accept another man touching their wife. No man will naturally accept that. So the woman is supposed to know why before the man is not touching her, and now that the man is touching her, and apologize. You might think the man has forgotten. Anything can be there. Maybe the man has some disease sef. Anything can be the reason why he's not touching touching her. Maybe the man cannot is not fertile enough, and there are a series of reasons. So assumption is not the best. The best thing is to walk up to the man, ask why he hasn't been touching you before, why he's not touching you now, why he's not even saying anything about what happened, and why he's just silent about everything. If he's angry, you apologize. If he's not angry, you even need to study him. You need to be sensitive, be vigilant, study him very well and know things, because things are happening.
Tó kàn ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé irú ọkọ yẹn, ó fi tọ́ funfun sínú dúdú, ó fi tọ́ dúdú sínú tó funfun jáde ni. Ní tí ó ṣe ó wà lọ́kàn ẹ̀. Torí ìdí tí ò fi tètè react, tó bá react lásìkò tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ó possible kó commit. Ṣùgbọ́n tí ó ṣe inú ẹ̀ ló wà. So obìnrin yẹn láti wà very careful pẹ̀lú ẹ̀. Àbí Yorùbá mi ò yé?
Ṣé kó wá sá kúrò lé ẹ̀ nítorí nǹkan tóun rò nìyẹn? Ṣé kó sá kúrò ni?
Kò lè sá kúrò nílé ọ̀dọ̀ ẹ̀ níwọ̀nba àgbà tí òun ṣe pé bóyá yẹn lé, ṣùgbọ́n náà kó náà máa wo ohun tí ó padà ṣẹlẹ̀ tó bá yá. Bọ̀ òun náà kó máa wò pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan níta ni ọ̀rọ̀ òun. Níwọ̀nba àgbà tọkọ ti máa àṣírí yẹn, tọkọ ò dẹ̀ sọ̀rọ̀. That mean pé tọkọ fẹ́ ṣe ó ń bẹ nínú ẹ̀ nìyẹn. Òun náà ni kó wá máa very careful pẹ̀lú ọkọ.
Àmọ̀ràn tí mo lè fún wọn ni pé kí wọ́n lọ, ṣebí wọ́n ní wọ́n ṣe church wedding, wọ́n á lọ rí pastor yẹn. Obìnrin ẹlẹ́tọ̀ọ́ àti lọ ṣàlàyé òkan. Ó kàn yẹ pé bí Nàìjíríà ṣe rí, àwọn pastor míì gan alágbèrè ni wọ́n. Now ó lè sọ pé òun fẹ́ lọ, ó lè sọ pé òun fẹ́ lọ report fún pastor báyìí, pé record ní ọ̀nà tí pastor tó darí ẹ̀ sí. Bẹ́ẹ̀ nǹkan tí mo rí sọ̀rọ̀ yẹn ni pé ṣe ló yẹ kó padà. Tí pastor bá jẹ́ a good a fear of ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó obìnrin yẹn yẹ kó padà sọ́dọ̀ pastor yẹn pé, "Pastor kan bá bá ni mo pastor ní ilé mi o, padà ìfẹ́ ṣe báyìí, ó dẹ̀ ti sú mi báyìí." Then pastor yẹn wá invite àwọn méjèèjì síbì kan. Ó possible ma ọ̀rẹ́ gan lè tẹ̀lé wọn or whatever. Torí kò sí bó ṣe ṣẹlẹ̀ báyìí, kò sí tí ọ̀rẹ́ ò ní mọ̀ sí. Ọ̀rẹ́ ìyàwó á mọ̀ sí, ọ̀rẹ́ ọkọ á mọ̀ sí. So àwọn tó bá ti mọ̀ sí náà, wọ́n á jọ lọ sọ́dọ̀ pastor yẹn, so that ọ̀rọ̀ yẹn á lè ṣe ń yanjú. Yes. So wọ́n á wá gbọ́ nǹkan tó bá máa ṣe, nǹkan tí pastor bá sọ, òun á wá gbọ́. Tó yé yín? Kò tí kí ìyàwó kó má yẹ sọ wípé òun á fi ilé ọkọ ńlẹ̀ báyìí, kó kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ pastor náà.
Ó risky. The best thing, tó bá rí opportunity láti kúrò ńbẹ̀, mo advice ẹ ni o. Torí kò sí inú ọkọ yẹn ò dùn sí. Ó kàn ń fún lówó ni. Ọkọ yẹn lè pa at any fucking time. Best thing, kó tó bá lọ bá ọkọ yẹn, kó bá sọ̀rọ̀ pé nǹkan tí mo ṣe, kí ló ń ṣẹlẹ̀ ọkọ mi? Kó fọ̀rọ̀ wọ́ lẹ́nu, kó ti ọ̀rọ̀ sí, kó fi lóríṣiríṣi ọ̀rọ̀ bóyá á lè sọ tinú ẹ̀. Ṣé kóun máa lọ ni? Ó lè lọ bá o pé ṣé kí n máa lọ ni? Torí ò sọ̀rọ̀ láti jọ́ yẹn. The best thing, kó lọ bá ọkọ ẹ̀ tó bá ti kù wọn àti méjì òun àtọkọ ẹ̀ sínú ilé. Kó kúnlẹ̀ fún ọkọ ẹ̀. "Ọkọ mi, gbà mí, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣé kí n máa lọ ni? Òun fún mi lówó oúnjẹ, òun fún everything, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, but kí ni mo fẹ́ ṣe? Ṣé kí n kúrò ńbí yìí ni?" Nǹkan tọkọ yẹn bá sọ ló fi máa mọ nǹkan tá a ṣe. Ẹ get nǹkan tí mo sọ ń sìn báyìí? But kó kàn ń wà nílé, ó ń gbowó oúnjẹ, ó ń jẹun, kò mọ inú ọkọ, wàhálà ni o. Wàhálà, èrè ìdọ̀tí ló ń jẹ yẹn. The best thing, kó lọ bá ọkọ ẹ̀ tó bá ti dé nsìn, kó pe, "Ọkọ mi wà, mo ti ṣẹ̀ ẹ́, o ti ká mi already, o ti ká mi, àṣìṣe mi o ti mọ̀, but kí ni kí n ṣe? Ṣé kí n máa lọ ni? Owó oúnjẹ tó ń fún mi, mi ò ní gbà mọ́."
Ẹ̀bọ̀ kí lẹ rò bóyá ó lè jẹ́ ìdí tí ọkọ yẹn ò fi fọwọ́ kan fódìdí ọdún kan? Á kàn máa sọ pé òun busy, òun busy, òun busy. Ó wá jẹ́ pé ìgbà tó wá ka ló ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí í sún mọ́.
Mi ò lójú kòkòrò, ìwọ̀nba tọkọ yẹn bá ti ń ṣe kíyàn máa manage ẹ̀. Kì í ṣe rice and beans. Kì í dẹ̀ ṣe iṣu àti epo. Èyí tó ti ṣe ń sisi títí títí tí náà, bó ṣe ṣúéṣúé náà lọkọ ẹ̀ ṣe gbà bẹ́ẹ̀ faradà. Iṣẹ́ oúnjẹ. Kọ́ ẹ̀ náà máa fọ kí ìyàwó náà máa faradà. Kì í ṣe rice and beans náà. Wàá ṣe ètò, wàá mójú kúrò. Tọkọ ẹ̀ bá ṣe ṣúéṣúé, gbà bẹ́ẹ̀. Ó ti gba, ó ti àgbélébùú ẹ nìyẹn. Wọn dẹ̀ kí fi ń gbowó ní báǹkì. Wọ́n gbowó ní báǹkì náà, the best thing kó fara mọ́. Ṣe pé ṣé o mọ nǹkan tó wọn kó lára driver ni? Àìsàn dẹ̀ pọ̀ ń ta. Aláìmójúkúrò, olójú kòkòrò nìyẹn, kó mójú kúrò. Mójú kúrò ń ta. A ti sanwó ẹ̀, a ti ṣe gbogbo ẹ̀ ń sìn báyìí. Tìta ló wá wò ó, ó tún wá jókòó driver ló lọ ń dó.
Maybe the man is impotent and he does not want to tell the woman that I am impotent. So, and maybe it's a plan between the man and the, is it the driver? Maybe a plan. Okay, since I cannot do this thing, oh, help me to do it. So maybe it's their plan. And since the woman, the husband did not even see anything, the woman should move on now. But you no be firewood o.
Body no be firewood. So the woman should move on, or the woman should call the husband. "Husband, what is really the matter? What is happening?" So the husband, if the husband will be able to explain, good and fine. If he's unable to explain, let the woman move on.
But don't you think he's having evil thoughts in his mind, as he did not say anything, as he's even a better husband than before?
I would not think so. Me, I will conclude, if I am in that woman's shoe, I will conclude that maybe that my husband is impotent. That is why he cannot. That is why. Because you married me for 1 year, you are not touching me. Nobody is a saint now. So that is just it.
You as a woman, you will not know all what a man does. He may belong to one society or the other that does not want the man to have a child. If you have a child, you are now digging your grave. He may be shying away from things like that without making it known to the woman. But the money is everything available for the woman. One, it might be he's protecting the life of the woman, and also he's also protecting his own life. Because if he breached the condition of the society, his own society he belongs to, something dangerous will happen to the entire family. He should not go anywhere. He should keep looking at the man. Let the man also look at it. One day, everything will be unfold.
Welcome back. I have heard a whole lot. I'm sure you've heard what people have to say about this. Now, you have to tell us what you think in the comment section. The whole program is not complete until we hear from you, our favorite viewers. Please let us know what you think in the comment section. It is Nopsy TV on Instagram, YouTube, Facebook, every platform. You have to let us know what you think because this story is so interesting. And this is just the beginning. You can send us a DM if you have stories you want to share and things you want people to advise you on. We will keep you anonymous and definitely let you know what people have to advise or what people have to say to you. If you also have a talent you are itching to show to the world, please send us a DM and let us see what you have so we can share what you got. Until another time, on this show, Stories and Storms, I remain Shine. See you all.